أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. A kí gbogbo wa jákèjádò ibi tí a ti ń gbọ́ wa ní dédé àsìkò yìí pẹ̀lú kíkí tí ó fi ń ní àpọ́nlé jùlọ láyé àti ní alkiyama wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. A kú ọjọ́ méjì mẹ́ta, àánú Ọlọ́run ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Ọlá yìí tí Ọlọ́run fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jọ̀ọ́, àwa tí a bá ti wọlé, mi ò ní jẹ́ kí prógrámù yóò pẹ́ rárá, mi ò dẹ̀ ní jẹ́ kó gùn. Ẹ dákun, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ dẹ̀ máa bá mi tẹ like or love button, so kí Ọlọ́run kó ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Mo kí afáwa Rọ̀sọ́fí, afáwa Ma'ruf Arọ̀sọ́fí, ọmọ wọn ní ilé onídàbà, ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́. Mo kì í púpọ̀, àánú Ọlọ́run òní fi yín ládùúgbò yín ọgbà wàlálà ilaha illallah. Ntí mo táàgì sí òkè àbí ntí mo táìpù sí òkè program yìí, òun ni wípé ẹ̀yin tí ẹ̀ ń pera yín ní onímọ̀ l'Ógbómọ̀ṣọ́, ẹ̀yin scholars in Ògbómọ̀ṣọ́, ẹ ṣe dákun kẹ́ jẹ́ kí ntí gbogbo ayé ń gbòǹgbẹ wípé àwọn fẹ́ rí lára yín, ẹ ṣe jọ kẹ́ jẹ́ kí wọ́n bá yín bí wọ́n ṣe ń rò. Afáwọn àgbà oníwàásí àgbáyé, wọ́n wí kàsídà kan tí mo gbọ́, àbí màkọ́ọ́là kan sì ní kí n pè é, nínú àwọn ẹ̀kọ́ tí a kọ́ ní ọ̀dọ̀ wọn, èyí ọ̀dọ̀ àwọn àgbàlagbà, àwọn súfí tààrà. Wọ́n kọ síbẹ̀ wípé yazunu nàbí khairan wa ma liya min khairin walakinnani abudun zolumun kama tadri. Wípé àwọn èèyàn wọ́n ń lérò wípé èmi Abdulrahim Abata, wọ́n ń lérò pé èmi Mukadam Abdulaziz wípé ẹni rere ni mí, lakin maliya bí min khairin, kò sóore, kò sí dáadáa nǹkan tèmi lè ṣe o, kò èmi ò kí ń ṣe ní ire. Àmọ́ àwọn èèyàn ń lérò bẹ́ẹ̀. Abalabata sọ nínú kàsídà yẹn pé walakinnani abudun zolumun kama tadri, bí wọ́n Ọlọ́run ti mọ̀ lọ́dọ̀ rẹ̀ òun ni pé kí ni o, abudun zolumun, alábòsí ni mí, ẹlẹ́ṣẹ̀ ni mí. Bẹ́ẹ̀ làwọn àgbàlagbà ṣe máa ń fọ ara wọn mọ́, ẹ̀yin àwọn àgbàlagbà àná, àwọn àgbàlagbà àjẹta. Àmọ́ lónìí, fífọ̀ mọ́ tàwọn tàná yẹn ti kú ò, àwọn èèyàn gángan ń pàpè mọ́ra dáadáa mọ́ra wọn. Afáàmì Ridwan oore ló pé mo kí púpọ̀, wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu. Àlékún Ọlọ́run, àlékún àánú Ọlọ́run ó bá máa wà pẹ̀lú yín. Tọ́ òun ni wípé àwọn bàbá tàná yẹn, àwọn ń bọ́ra lẹ̀ kúrò níbi ojú táwọn èèyàn fi ń wò wọ́n. Àmọ́ àwa ti tòní, ń táwọn tàná bọ́ọ̀lẹ̀ yẹn, òun náà ni àwa fẹ́ máa gbé wọ̀. Débi wípé ẹni tí ò bá tún ṣe báwa ti ń ṣe yẹn, á máa táàgì wọn as ẹni tí ò dáa. Mo wá kọ sílẹ̀ pé ẹ̀yin scholars l'Ógbómọ̀ṣọ́, nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ẹ ṣe dákun kẹ ẹ lo ohun tí àwọn èèyàn ń rò wípé ń bẹ lára yín ní mímọ̀ yẹn, ẹ lò ó fáyè. Ẹ jẹ́ ká yí orí wípé ẹ̀sìn òdodo ni ẹ̀sìn Islam lóòótọ́. Nítorí mi wá ṣe program yìí, wàláhì pẹ̀lú ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ ni mo ṣe jáde wá. Mi ò kí ń sábà jáde báyìí ṣe program nírú táìmù yìí tí èyí báyìí ṣe pé bí a pé ìpèníjà kan sáré wá, ìpè a gbọ́dọ̀ sọ sí ti ń lọ yìí. Irú ìpèníjà yẹn náà ló wá dé nísìnyí. Ẹnìkan ló pè mí, mo gba call kan ni láti outside. Ẹni yẹn ò kí ń ṣe mùsùlùmí.
Àmọ́ bó ṣe ń bá mi sọ̀rọ̀, ó ń dùn ń dùn wípé, ah, kí ẹ̀yin mùsùlùmí, kí ló dé tẹ́ ẹ máa ń ṣe báyìí? Kí ló dé tẹ́ ẹ tó yẹ pé ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin lẹ dáa, wáyìí tẹ́ wá ń ṣe báyìí nínú ìlú Ògbómọ̀ṣọ́? Mo wá sọ wípé kì í ṣe pé àwọn mùsùlùmí la sọ pé a dáa. Ìta kànú tíra wa òun ni wípé Olúwa sọ bàdà a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní inna dina indallahi al-Islam. Mo ti treat program, mo ti treat topic yẹn ní program kan tó kọjá pé báwa ti kà á, ẹ̀yin náà lè kà á lọ́dọ̀ tiyín náà, èyí nínú ìwé tiyín tẹ̀yin náà gbà tẹ̀ ń tẹ̀lé nígbò jẹ́ pé Ọlọ́run ẹyọ kan nínú àní gbogbo wa ń sìn. Àwọn tó sì wá jíṣẹ́ àwọn ìwé yìí fún wa, àwọn tó mú àwọn ìwé yìí wá fún wa àtọ̀dọ̀ Ọlọ́run táwa mùsùlùmí gbàgbọ́, tí Ànábì Muhammad tọ̀dọ̀ tiwa sallallahu alaihi wasallam tí wọ́n gbàgbọ́, tí wọ́n píríṣì fún wa, Ọlọ́run yẹn náà lànábì tọ̀dọ̀ tiyín Jésù Kristi, Ànábì Isa alayhi salatu wasalam, ìlòhun náà píríṣì fún yín tẹ́yìn náà gbàgbọ́. Ọlọ́run ẹyọ kan tí gbogbo wa wá gbàgbọ́ yìí, nǹkan tí ń sọ fún wa náà ni wípé ẹ̀sìn tí ó dọ́dọ̀ òun náà lẹ̀sìn àlàáfíà, pé kò sẹ́ni tí ó rọ́dọ̀ òun Ọlọ́run dé àfẹni tó bá gba àwọn ànábì tóun Ọlọ́run rán sí wọn yìí, ẹni ó bá gbà gbọ́ mọ ní bó ti wà nìyẹn. Kì í ṣe pé àwọn mùsùlùmí fi ń fọra wa mọ́, kò dẹ́ ń ṣe wípé ẹ̀yin Kìrìsìtẹ́nì fi ń fọra yín mọ́. Ìta gbọ́ yín la kà, ìta kà la gbọ́, ìta gbọ́ la nígbàgbọ́ nínú ẹ̀, ìta sì kà la nígbàgbọ́ nínú ẹ̀ ni. Mo ṣàlàyé ọ̀rọ̀ fún àfáà náà, ó ní abẹ́ ẹ̀ máa wo ni àwọn sì wá bọ́ta, wọ́n sì ń parọ́, wọ́n sì máa parọ́ ojoojúmọ́. Mo ní irọ́ ò sí nínú Islam, Ọlọ́run ò sì fi irọ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kódà Ànábì gan tún ń sọ nínú àwọn ọ̀rọ̀ kan tó fi ń jẹ́ ká mọ̀ wípé pàtàkì wípé kò sí ti ń jẹ́ irọ́ nínú ẹ̀sìn. Ànábì ní kulul haqqo walaw ala nafsik, sọ òdodo kódà kó jẹ́ wípé lórí rẹ náà ní òdodo yẹn ò ṣe kí ni ìní ò fẹ́fọ̀, gbìyànjú kó sọ. Ànábì tún sọ níbomi pé kulul haqqo walau kana murran, gbìyànjú kó sọ òdodo kódà kó jẹ́ òdodo yẹn poison ni. Àmọ́ sọ pé kódà kó kó ojú ọ̀rọ̀ kó jẹ́ pé poison òun ni òdodo yẹn, pé tó o bá ti ń sọ náà ni wọ́n pa ọ́, gbìyànjú kó sọ. Ẹ̀gbọ́n tọ́lọ́run sọ ni, Ọlọ́run ò ṣépèlé ọ̀mùtí fá, Ọlọ́run ò ṣépè, ẹ̀gbọ́n, Ọlọ́run kò ṣépèlé ọ̀mùtí o, Ọlọ́run ṣépèlé òpùrọ́. Ó ní la'anatullahi alal kadhibin, ìbínú Ọlọ́run, ìgbéjìnà sí ìkẹ́ Ọlọ́run, ìjìyà Ọlọ́run tó nípa jù kó máa bá gbogbo ẹni tí ń jẹ́ òpùrọ́. Ó ní àfà ẹ̀kàn máa ń sọ ni tẹ́yìn tẹ́ máa fẹnu wí ní nǹkan kan ní. Mo ní à ń tà ń fẹnu wí lóòótọ́, à ń fẹnu wí, ń tà àdẹ̀ kàlà ń wí, adẹ̀ ń gba àwọn èèyàn níyànjú pé kí ni ẹ gbìyànjú, ẹ̀yin náà ẹ máa sòdodo, ẹ̀yin mùsùlùmí ẹ sòdodo. Ọlọ́run ò dá ilé ayé yìí fún Ìsìláàmù nìkan o. Ọlọ́run ò dá ilé ayé yìí fún Ìsìláàmù nìkan o. Ètò Ọlọ́run ni wípé kìí ṣe mùsùlùmí nìkan ni ó máa bẹ nínú ayé. Ẹ má jẹ́ ìyà lọ púpọ̀. Ọkùnrin náà wá tẹ̀síwájú, ó ní ṣe bẹ́ẹ̀ sọ wípé ẹni tí ò bá lẹ́tọ̀ọ́ sí nǹkan kò yẹ kó máa jẹ nǹkan òun ni. Pàápàá jùlọ ẹ máa ń sọ nípa ogún pé béèyàn ò bá lẹ́tọ̀ọ́ sí ogún, èèyàn ò gbọ́dọ̀ dé díẹ̀, béèyàn bá ń jẹ iná lèèyàn ń jẹ. Mọ́ láwa kọ́ la sọ, Ọlọ́run ọba ló sọ. Ọlọ́run sọ ní Quran, ó ní alladhina yakuluna amwalal yatama, dájúdájú àwọn tí ń jẹ ogún ọmọ òrukàn, àwọn tí ń jẹ dúkìá ọmọ òrukàn, Olúwa ní innama yakuluna fi butunihim naran, ìtí wọ́n ń jẹ sínú ara wọn yẹn, whether directly or indirectly, iná ni wọ́n ń jẹ síkùn. Fasayaslawna sa'ira, wọ́n padà tí wá wọ inú náà sa'ir tó bá jọ́ gbẹ̀ndà kìyàmà. Mo wá sọ fún wa wípé n tí ń ṣẹlẹ̀ yìí, n tẹ́yìn rí pé ń ṣẹlẹ̀ nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, mo ní àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá wọ́n ní èké dáyé àṣà di pípò mu. Òní yìí kọ́ ló ṣe bẹ̀rẹ̀.
Ìdọ̀tí yẹn ti ń bẹ lára àwa mùsùlùmí. Ẹ jẹ́ n sọ fún yín, kódà látàyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ni. Torí hunak ashabun min ashabin nabiyyi, àwọn kan ń bẹ nínú àwọn tí wọ́n súnmọ́ ànábì tó sọ wípé kí ni ìwà ọwọ́ tiwọn náà, hubbu riyasa tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ lónìí yìí, ike Musa fẹ́ jẹ́ aṣáájú, Musa fẹ́ jẹ́ aṣáájú, yóò sì mú wọn mú òun tí ń jẹ́ òdodo, wọ́n gbẹ́lẹ̀ báyìí, wọ́n dá sínú ẹ̀, wọ́n dá ìkẹ́bó, la ilaha illallah. Wọ́n wá máa run gbogbo agbára wọn àti dúkìá wọn lérí tí ń jẹ́ irọ́. Hadithu kan bẹ nínú ọ̀rọ̀ tí ànábì sọ nígbà tí ànábì ṣe hajj ẹyọ kan tánàbì ṣe láyé, hajj kan náà lànábì ṣe láyé, hajj ẹyọ kan tánàbì ṣe, tí wọ́n ń darí bọ̀ láti hajj yẹn. Nígbà tí wọ́n dé ààyè kan, ànábì wá dúró, ó wá ṣe kútúbà fún àwọn mùsùlùmí. Wọ́n ń pè àyè náà ní Gadir Umm. Gadir Umm inú ń pè àyè náà. Nínú ọ̀rọ̀ tí ànábì bá àwọn mùsùlùmí sọ níjọ́ náà, mo fẹ́ ká mú kíní yìí ni o, ká fi lè mọ̀ wípé tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí ó ti ń bẹ tipẹ́tipẹ́, àfi ká má dákẹ́, ká máa sọ náà ni, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn tí wọ́n ń wúrú wà bẹ́ẹ̀, irú ẹ̀dá tí wọ́n jẹ́, bí wọn ò ṣe kí ń ṣe mùsùlùmí pẹ̀lú ìwà àwọn Ìsìláàmù kọ́ ló kọ́ wọn ní ìwà yẹn, ìwà tinú ara wọn ni wọ́n ń wù. Ìsìláàmù ò wá kọ́ wa ní ìbàjẹ́, Ìsìláàmù ò wá kọ́ wa ní àbòsí, Ìsìláàmù ò wá fi ọ̀dàlẹ̀ kọ́ wa. Ànábì ń sọ ní Gadir Um, ó ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó wà nínú àwọn tíra káàkiri, but inú tíra tí mo ti ń ka eléyìí tí mo ń ka yìí, òun náà ni tíra àfa wa Ìmáàmù Gazali, àfa gbà Ìmáàmù Gazali. Inú tíra àwọn mo ti ń ka tíra tí wọ́n pè ní Sirul Alamin wa Kashfu Ma Fi Darain, inú tíra yẹn mo ti ń kà á. Wọ́n ní ànábì fa ọwọ́ Ìmáàmù Ali sókè níjọ́ náà ní Gadir Umm. Ànábì wa ń sọ wípé man kuntu maulahu fa Aliyu maulahu, man kuntu maulahu fa Aliyu maulahu. Gbogbo ẹni tí èmi ànábì Muhammad bá jẹ́ aṣáájú fún, gbogbo ẹni tí èmi ànábì Muhammad bá jẹ́ olórí fún, gbogbo ẹni tí èmi ànábì Muhammad bá jẹ́ ọ̀gá fún sallallahu alayhi wa sallam, fa Aliyu haza maulahu, Aliyu tí mo fọwọ́ ẹ̀ sókè yìí o, aṣáájú onítọ̀hún ni, ọ̀gá onítọ̀hún ni, olórí onítọ̀hún ni. Ànábì sọ́ọ́lẹ̀ pé tóun ànábì bá lọ tán, ẹni tí kìláfà kan náà ni Ali. Ọ̀rọ̀ tánàbí là mọ́lẹ̀ tó hàn nínú àwọn ọ̀rọ̀ tánàbí là tó hàn tó fi mú Àlí ní khalifa alákọ̀ọ́kọ́ fún àwa mùsùlùmí, òun náà ní ọ̀rọ̀ yìí. Ó pọ̀, ó pọ̀ gan. Àmọ́ èyí tí ànábì là mọ́lẹ̀ tó jẹ́ pé kò sí ń tẹ́ fẹ́ tú tó jù bẹ́ẹ̀ lọ, tẹ́ bá fàbò sí kún lókù. Níjọ́ náà, nígbà tí ànábì sọ̀rọ̀ yẹn tán, fàkọ́ọ̀lá Umar, àfà tó ṣe tíra yìí, tíra táǹkà yìí, wọ́n ní Umar wá sọ wípé bákin bákin ya Aba Hasan, a ó kú oríire, ó congratulate ẹ̀, ó kú oríire, ó kú oríire ìrẹ́ bàbá Hasan, ń kí Ìmáàmù Ali karamallahu wajhahu níjọ́ náà wípé ó mà kú oríire, ó mà kú oríire ìrẹ́ bàbá Hasan, èyàn ìwọ Ali, lakod asbahata maulaya, lónìí tànàbì ti sọ̀rọ̀ yìí o, ó ti di ọ̀gá mi. Lónìí tànàbì ti wí gbólóhùn yìí jáde fún ọ o, ó ti di aṣíwájú mi. Lónìí tànàbì ti sọ̀rọ̀ yìí jáde o, ó ti di adarí mi, ó ti dọ̀gá mi. Táwọn kan bá fẹ́ ṣe àbòsí, wọ́n sọ pé ẹ̀yìn tànàbí ń sọ láàrin ẹ̀ mọ́lá tànàbí lò láàrin yẹn, olólùfẹ́ lànàbí lò. Mọ́ ní à olólùfẹ́ kọ́ lànàbí lò, ọ̀gá àtàsíwájú ni.
Torí wípé Ọlọ́run ti já mọ̀ wípé àwọn tí wọ́n àwọn sàábì ànẹ́bí, àwọn mùsùlùmí nígbà náà, olólùfẹ́ ara wọn ni wọ́n, olùṣàánú ara wọn ni wọ́n. Nígbà tí ń sọnù Suratul Fatihi wípé Muhammadu Rasulullah, Muhammad yìí o, òjíṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run wá ní walladhina ma'ahu, ẹ̀ wá ara wọn tí wọ́n tẹ̀lé láwọn sàábé tí ń bẹ pẹ̀lú ẹ̀yà àwọn mùsùlùmí tí wọ́n rọ kíkà tí wọ́n bẹ pẹ̀lú ẹ̀yìn, ashidda'u alal kufar, wọn a máa lé koko máwọn kèfèrí, ruhama'u bainahum, wọn a máa ṣe ìdẹ̀, wọn a máa ṣàánú, wọn a máa ṣe ìkẹ́ láàrin ara wọn. Ìfẹ́ yẹn ti ń bẹ lọ́lọ́run fi ń fi àyà yẹn jẹ́rìí wọn. Kèé sọ̀rọ̀ tí ànábì sọ́ńdọ̀n ló fi wá sọ pé ìfẹ́ ìfẹ́ kọ́, ọ̀rọ̀ ìfẹ́ kọ́, ọ̀rọ̀ ìjẹ́ aṣíwájú ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí rẹ̀. Bóyá tó bá tiẹ̀ tún dé etí àwọn tá à ń pè ní scholars yìí, àwọn onímọ̀ yìí, àwọn ọ̀gá tá à ń fojú aṣíwájú wò, bóyá nínú ìlú àbí láwùjọ, bóyá wọn á tiẹ̀ tún ronú, wọn tún tún number 6 wọn rò. Èèyàn máa ń jókòó, even èèyàn máa ń jí láàrin òru kó tó rò ká ṣé n tí mo sì ń ṣe yìí, tí n bá bá báyìí léwájú Ọlọ́run, ǹjẹ́ màá sì rí ìyọ́nú Ọlọ́run bí? Bá a ti ń lò yìí, bá a bá bá bẹ́ẹ̀ déwájú Ọlọ́run, ǹjẹ́ á sì rí kẹta à ń retí lọ́dọ̀ Ọlọ́run bí? Ànábì wí gbólóhùn yẹn fún Ìmáàmù Ali. Umaru wá ń congratulate Ìmáàmù Ali wípé báàkìnì báàkìnì ya Aba Hasan, ó mà kú oríire, ó mà kú oríire ìrẹ́ bàbá Hasan, wípé fakọd lákọ̀dí asibahata mawulaya, ó ti di aṣáájú mi, ó ti dọ̀gá mi lónìí ìrẹ́ Ali, wà mawula kulli mawula. Nínú ẹgbàá wa yìí, nínú ẹgbàá wa míì, wọ́n ní wà mawula kulli mu'minin wa mu'mina, ó dẹ̀ ti jẹ́ ọ̀gá, ó ti jẹ́ aṣíwájú fún gbogbo ẹni tó jẹ́ mùmìnì àti ẹni tó jẹ́ mùmìnà lọ́kùnrin àti lóbìnrin. Ẹgbẹ́ kí ni ìjẹ́ aṣáájú? Ànábì ń jẹ́ kó mọ̀ pé tí n bá ti ń gbéṣẹ́ immediately o, ẹni tí ó kàn náà ní Ali. Tún wá jẹ́ kí Ali débẹ̀. Nígbà ànábì ṣaláìsí, tánàbí papòdà, òkú ànábì ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀ báyìí, àwọn kan sì lọ sí kí lorúkọ ẹ̀, kí ló kọ ibi tí wọ́n pe kíní kan Bani Sáyídà, wọ́n lọ bẹ̀ láti lọ máa sọ̀rọ̀ wípé bó o ní àwọn sì yan kìláfà. Ànábì sì ń bẹ́ńlẹ̀ ìjọ kìíní, ànábì ń bẹ́ńlẹ̀ ìjọ kejì, wọn ò darí. Ànábì ń bẹ́ńlẹ̀ ìjọ kẹta, wọn ò darí kó tó sin ànábì níjọ kẹta. Àwọn tó sì lọ sí ibi tí wọ́n ti lọ yan kìláfà Abubakar, wọn ò tí ì darí dé, wọ́n dá sí ànábì kọjá sallallahu alaihi wasallam. Ànábì ti yẹn nìkan kalẹ̀, ẹ̀yin lọ yẹn ẹlòmíì hubbu riyasa, láì jíròrò láàrin àwọn aráalé, láì jíròrò láàrin àwọn tó kù, ẹ̀yin péréte kan ẹ lọ yan Abubakar pé kó wá máa jẹ́ khalifa. Ó jẹ́ àlífà alákọ̀ọ́kọ́. Ibẹ̀ láti rí pé kí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí kìí ṣe Ògbómọ̀ṣọ́ nìkan. Ẹ̀dẹ̀ mẹ́jẹ ń tàn yìí, tí wọ́n bá ń sọ, tí wọ́n bá ń fi gbogbo ẹnu sọ pé à ń bẹ lórí gun powder, wọn ò ṣe mistake, wọn ò ṣàṣìṣọ́ o. Torí pé kí ni gbogbo ìṣesí wọn, ẹ̀jẹ̀ ni wọ́n máa ń fẹ́ mu. Lórí ọ̀rọ̀ kìláfà yìí, Ọlọ́run ló mọ iye ẹ̀dá, Ọlọ́run ló mọ iye mùsùlùmí tó kú ní àgbáyé nígbà náà. Ọlọ́run ló mọ iye sọ̀hábà tí wọ́n dojú ìjà kọra wọn, tí wọ́n sì ń para wọn dànù lórí ọ̀rọ̀ kìláfà. Ní ntànàbí ti yàn kalẹ̀, tẹ́yìn kan dé tẹ́ ní ntànàbí yàn yẹn, ẹ̀yìn ẹ̀fẹ́ ẹ̀yìn ẹ̀yìn ti yín ni. Nígbà àwọn yàn Abubakar tó jẹ tiẹ̀ tán, Umaru tó tẹ̀lé tó kún lọ́wọ́, wọ́n fòun náà sì kejì. Umaru tó lóun gba Ali níka ní mọ́wúlá, òun náà jẹ khalifa ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn Abubakar. Umaru ló tiẹ̀ tán, wọ́n tún fi Ali lẹ̀, wọ́n fún márùn tún bọ́ bẹ́ẹ̀, ó ló tiẹ̀. Hubbu riyasa, ìnífẹ̀ẹ́ sí ìjẹ́ aṣáájú, ìnífẹ̀ẹ́ sí ìjẹ́ olórí, inú ẹ̀jẹ̀ àwọn kàńdá, àwọn kàńdá Abú yẹn tán bẹ́ẹ̀nù rẹ̀ sí àwa mùsùlùmí. Wahum yunasibuna, wọ́n sì máa ṣe, wọ́n máa sora wọn mọ́ pé kí ni àwọn ni alùsùnà, àwọn ni alùsùnà, àwọn ni alùsùnà. Ìkí wá ní ma hiya súnà fihim, kí gangan ni súnà tí ń bẹ lára wọn.
Ẹ̀kọ́ súnà ara wọn dà? In tí wọ́n ń fẹ́ náà ni tí ó kó sínú wọn, in tí ó kó sẹ́nu wọn, in tí ó wọnú wọn, kí wọ́n débì kan kọ́ máa sọ pé ah, lágbájá báyìí olùmọ̀ ni, lágbájá báyìí aṣáájú ni, lágbájá báyìí adarí ni. In tí wọ́n bùkátà òtún bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ nípa ẹ̀sìn ò kàn wọ́n, bóò náà ti báyọ̀ ọdún Ọlọ́run bá pàdé kò kàn wọ́n. Nígbà Usman kú òun bẹ́ẹ̀, wọn ò tún fẹ́ lo Ìmáàmù Ali. Ẹni ó yẹ kó jẹ́ number one, wọ́n tún wá gbé sí number four. Number four yẹn gan, wọn ò tún fẹ́ lò ó. Muawiya ni wọ́n tún fẹ́ lò again. Ibẹ̀ yẹn ni wàhálà ti ṣẹlẹ̀, ní clashes ti wá láàrin àwọn mùsùlùmí. Òun ni wípé ibi tí mo ti lọ ní pé tí wọ́n bá ń sọ wípé ń bẹ lórí gunpowder yìí Ògbómọ̀ṣọ́, tí wọ́n fẹnu ara wọn sọ, táwọn bloggers wọ́n sì ń jáde sọ pé tí wọ́n bá ilé yọ ìmáàmù, pé tí wọ́n bá ilé yọ ìmáàmù, ìlú ó dàrú. Wọn parọ́ o. Àwa ni ká fọgbọ́n ṣe o. Àwa ni ká jẹ́ kí làákàyè tí wọ́n bó ṣe ti ń ju làákàyè wa, bó ṣe ti ń ju tí wọ́n lọ yìí, ká jẹ́ kó tún jù ú lọ sí i. Kó jẹ́ pé kí wọ́n tó gbé ẹsẹ̀ ẹyọ kan, ẹ jẹ́ káwa ó ti gbé ẹsẹ̀ bíi mẹ́jọ. Gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n fi ń tẹ́tì yẹn, ẹ máa páìlẹ̀ jọ, ẹ máa páìlẹ̀ jọ. Gbogbo ọ̀rọ̀ àti tóun sọ ní o, àti táwọn bloggers ẹ̀ ń sọ ní o, ẹ máa kó jọ sójú kan náà, because nígbà tó bá ṣẹlẹ̀, iná lápadà kó jáde láti lò against them. Òní ìkọ́ ni wọ́n ti ń yọ gómìnà, tó ti ń rọ gómìnà lóyè. Òní ìkọ́ ni wọ́n ti ń rọ odidi ọba àlú lóyè. Ká tó wá pé ìmáàmù lẹ́ẹ̀lẹ́ ń bíbí yìí tí ó wà máa wá sọ pé tí wọ́n bá ilé yọ òun, wàhálà ó ṣẹlẹ̀, fìtínà ó ṣẹlẹ̀. Àwa ò sọ wípé wọn ò ní dá wàhálà lẹ́ẹ̀ lóòótọ́ bí wọ́n ṣe ti ń rò, bí wọ́n ṣe ń plan. Innahum yakiduna kaidan, wọ́n ń dètè, ète wọ́n sì ní agbára. Bàbá wa kábíyèsí, àfi kẹ́ ẹ jẹ́ kí ọgbọ́n àti ìmọ̀ yín tọ́lọ́run ti jó ju tí wọ́n lọ yẹn, àfi kẹ́ ẹ máa fi tẹ́ fi ń jẹ́ bàbá hàn wọ́n lójoojúmọ́. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀ọ̀kùlú nínú ìlú, àfi kẹ́ ẹ máa fi ìdí èèyàn yín, ìdí ọ̀tọ̀kùlú yín, ẹ máa fi ẹjá máa fi hàn wọ́n. Gbogbo àwa tí à ń bẹ lórí òdodo, tá a sì ń bẹ lórí kí Islam Ògbómọ̀ṣọ́ ní ìlọsíwájú, tá a sì ń bẹ lọ́hùn kí n tí yóò ti dàrú nínú ẹ̀sìn nínú Ògbómọ̀ṣọ́ kó bọ́ sójútó, Ọlọ́run kó má ṣàkún ẹnì kọ̀ọ̀kan wa. Àlàyé tí mo wá ní kí n wá ṣe pé kí ni kò í ṣe lónìí, ẹni ìyẹn tó pè mí, òun náà ó ti padà máa wo prógámù yìí, mo ti rí lọ́nà láìpẹ́ yìí nísìnyí, yóò ti máa wò wípé kí ni ìyìn tí Islam sọ kọ́hun o, ṣùgbọ́n táwọn tí wọ́n ń pera wọn ní mùsùlùmí, ìyìn tí wọ́n ń ṣe òun nìyẹn o, òun nìyẹn o. Even ọ̀rọ̀ ìhìkáyà tí mo mú wá yìí, ìyìn tá à ń da sọ́ọ̀bù ni tá a fẹ́ ká yóò mọ̀, but wọ́n ní ẹkún ní bíkún wá, kò sí bọ́rọ̀ bá débẹ̀ á máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kájẹ́ kó tó àwọn èèyàn ó là. Bàbá wọba, Ọlọ́run bá fi láyà balẹ̀. Bàbá wọba ìlú Ògbómọ̀ṣọ́, àmọ́ mo ti ẹ̀ kí yín, ẹ̀kú gbàlejò gómìnà jóòní, ẹ̀kú gbàlejò gómìnà jóòní. Ìyìn tí ó jẹ́, ìyìn tí ó máa jẹ́ káwọn ọ̀tá yín ó máa mà wípé Ṣọ̀ún ló ní ìlú, Ṣọ̀ún ló ní ilẹ̀ náà nu ìní tí gómìnà ṣeun. Ẹ rí i pé nígbà tí ọ̀rọ̀ kan wípé tọ̀ afẹ́sẹ̀ nǹkan nínú ìlú yín, gómìnà ò lọ sí ààfin ibòmíì, ààfin ìlú ló wá. Ìgbọ̀ ọ̀rọ̀ kan ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ìlú ààfin Ògbómọ̀ṣọ́ ni gómìnà wá. Èyí náà yóò máa stọ̀ sí ọpọlọ gbogbo àwọn tí ń sọ pé kìnnì kan ṣe gbá kan, kìnnì kan ṣe gbá kan, àwọn gbádé wá láti nìkan ni àwọn ńlẹ̀ agbádéká. Ẹ má bínú, ẹ dákun. Agbádéká, èmi ò mọ bí tenant ṣe máa ń lòun ju landlord lọ. Kò sírú ilé tó o lè kọ́ bí ilé yẹn ṣe lè wọ́ọ̀tì multi billion naira sí òkè òkun tó ntó bá yẹ lè mú ọ rent yàrá ẹyọ kan, kódà ntó bá yẹ lè mú ọ rent mẹ́jẹ ní yàrá kan, boys quarter, lọ́dọ̀ landlord kan, Tó o bá fẹ́ lo landlord, tó o bá délé rẹ tí ń bẹ ń lu èbó òun lọ́mọ lo landlord ń bẹ. Tó o bá ti ń bẹ ní yàrá abi tó o ṣe kíni tó rent, wọn ò ní pè pàdé landlord àdúgbò àbí landlord ìlú kó ló o fẹ́ jáde. Tenant ni ọ́. Gbogbo ẹ̀yin ọba tenant náà kí yín o. Ọlọ́run bá di ìletò yín mú. Ọlọ́run má da ìletò ibi tẹ́ ń do tẹ́ ń ṣaṣojú. Ọlọ́run má dàrú mọ́ yín lọ́wọ́. Ọlọ́run má jẹ́ ó pẹ́ tó gbá. Ọlọ́run má jẹ́ ó pẹ́ kó tó yé yín. Ọlọ́run má jẹ́ ó pẹ́ kí ẹ tó bá wa wọ inú ọkọ̀ Núhà, ọkọ̀ Núhà, ọkọ̀ bàbá Gandhi l'Ógbómọ̀ṣọ́. Alàlá ìlàhà ìlà ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jẹ́ ó dàrú. Gbogbo tí gómìnà lóhun ó ṣeun, àbí Ọlọ́run ọba àlékè ọlá kí ó jẹ́ kí kọ́lọ́n kó fi agbára rẹ̀ ká, kọ́lọ́n kó fi ipá rẹ̀ ká, kọ́lọ́n kó jẹ́ kí wọ́n lè ṣe ní àṣeyọrí. Àwa tí wọ́n wá fẹ́ láwọn ó ṣe fún, Ọlọ́run jẹ́ á lò ó, jẹ́ ààrẹ ní àtàláfíà fi lò ó. Wala la ilaha illallah wala Muhammadu. Lásìkò ìgbà tí iṣu Ògbómọ̀ṣọ́, iṣu oríire Ògbómọ̀ṣọ́ bá jiná, à dákun Ọlọ́run má jẹ́ wọ́n fi mí sàwátì ń bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà, dákun Ọlọ́run má jẹ́ kó fẹ́ nìkọ̀ọ̀kan wa sàwátì. Ẹ̀ bàbá ń táìpù àmì náà ní kí àmì yẹn ó pọ̀ rẹpẹtẹ. Dákun Ọlọ́run má jẹ́ kó fi wá sàwátì o. Wala la ilaha illallah wala Muhammadu Rasulullah. All you scholars in Ògbómọ̀ṣọ́ land, gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní olùmọ̀ l'Ógbómọ̀ṣọ́, ní ìparí yányán, ẹ dákun torí tọlọ́run, ń tá a lọ kọ́, ẹ jẹ́ á lò ó. Ń tá a lọ kọ́, ẹ jẹ́ á padà síbi lílò rẹ̀. Limadha ta'allamna wa ma fa'idatu ilmina? Kí ló tá a lọ ń kẹ́kọ̀ọ́? Àǹfààní wo lẹ́kọ́ yẹn fẹ́ jẹ́ fún wa? Tí ń tá a lọ kọ́ yẹn tí ò bá ti sèso oore lára wa. Ẹ̀gbọ́n tí Zabura sọ ni, ó ní al-ilmu bila amalin kashajari bila thamurin. Ìmọ̀ tá a bá mọ̀, tá a lò, tá a fi ṣiṣẹ́, ó dàbí igi tá a gbìn ní tí ó sèso. Ẹ dákun, ẹ jẹ́ kí ìmọ̀ ó ṣiṣẹ́ lára gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń dáhùn máa ń sí máa ń pọ̀ yẹn, tí sòtò yẹn máa ń fò lókè yẹn, ẹ dákun tó yẹn tó lọ́hùn, ẹ jẹ́ kí ìmọ̀ yẹn ó ṣiṣẹ́ lára wa. Torí ẹnìkan sọ pé à ṣèbí lágbájá ló fi ṣe mufti, sáwọn náà wà mọ̀ òdodo ni. Mo ní àwọn mọ̀ òdodo, ìjẹkújẹ tí wọ́n fẹ́ jẹ àti hobu zuhur, ìnífẹ̀ẹ́ sí musa àfẹ́ hàn, kò ní jẹ́ kí wọ́n lè sọ òdodo. Wọ́n ní afá kan náà bẹ́ẹ̀ tó pé àgbàlagbà ni wọ́n, a máa ń wọ̀ pé àwọn náà làgbà àfà nínú ìlú Ògbómọ̀ṣọ́. Mo ní àgbà àfà l'Ógbómọ̀ṣọ́ lánàá nù, lónìí ó ti yí padà. Torí ẹni tí ó bá ní ìmọ̀ tí ó bá lo ìmọ̀ yẹn, ìmọ̀ yẹn ó parẹ́ mọ́ ọ lára. Mo ní hubbu zuhur, hubbu riyasa, ìnífẹ̀ẹ́ sí kásáhàn, ìnífẹ̀ẹ́ sí ìjẹ́ olórí. Tí ò bá ṣe pé ìnífẹ̀ẹ́ sí ìjẹ́ olórí, kí ló lè mú wọn máa pín ta ajá tí ó wà kan lè máa mú mọ́sálásí? Ìtàn ajá, ìtàn ẹlẹ́dẹ̀, àti a máa kan lè máa mú mọ́sálásí. Kò gbọ́dọ̀ kan lè máa mú. Kí ni máa mú ó fi tan ajá ṣe? Òun pé kí ni ìmáa jẹ́ náíbù lè máàmù lónìí tí ń pera rẹ̀, tó ṣe wípé tẹ́ ọ̀gá rẹ̀ bá ti sílẹ̀, òun ló bọ̀ sórí mímbà tí ó máa ṣe kútúbà. Ìmáa jẹ́ ẹ̀yẹn, kí ló lè mú kàn án nígbà tí ilé wọn, nígbà ilé wọn ń bẹ ń bẹ lánàá? Ẹ dákun, tí ìmáàmù àgbà lánàá, bàbá wa Huzaifa alamaliyakin, ọlọ́mọba àsàlékún kí alìkìyàmọ̀ wọn, tí wọn ò bá sí lé, ọmọ inú ilé wọn náà ni ó dùn ní ó nà bá wọn. Ó ṣe wá lè dòní tákàrà ó wà dé yín akánú tí ó dé egun, tí ó dé yín, tí ó dé ẹnu akáyín, tí ó dé egun. So hubbu riyasa tó àwọn náà sáàfẹ́ gun orí mímbàrí yẹn, àwọn náà sáàfẹ́ máa kí wọ́n sàlẹ̀ wà relevant. Ẹ dákun, ẹ sì dákun, gbogbo ẹ̀yin àgbàlagbà tá à ń sọ yìí, gbogbo ẹ̀yin onímọ̀ yìí, òní la rí o, kò sẹ́ni tó mọ̀la o. Òní tiwa là ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká tún ronú bó o lọ̀la ó ti rí dákalẹ̀ fáwọn ọmọ wa tí ń bọ̀. Ọlọ́run ò ní ba ọ̀la ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. Wala la ilaha illallah wala Muhammadu. Ibi tó ní kálukú wa kù sí, Ọlọ́run, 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 dákun tún ní kálukú wa sí níbẹ̀. Gbogbo ibi tá a fi ń kọnú kọsẹ̀ níwájú Ọlọ́run, dákun Ọlọ́run mọ́sà wa tún wa ṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma arina al-haqqa haqqan warzuqna tiba'ahu wa arina al-batila al-batila warzuqna ijtinabahu. Ànábì a máa ṣe ládùúgbò pé Ọlọ́run fòdodo hàn wá lódodo, jẹ́ á sì lágbára àti lè tẹ̀lé, rọ̀ wá lọ́rọ̀ títẹ̀lé rẹ̀, torí kéèyàn ọ̀rọ̀ òdodo ò dàbí kéèyàn ò lè tẹ̀lé. Ọlọ́run sì jẹ́ àmọ́ irọ́ fi irọ́ hàn wá, kó jẹ́ àmọ́ pé irọ́ leléyìí, kó o sì tún wá fún wa láyọ̀ ọkàn ká lè jìnnà sí, torí pé n ti ń jẹ́ irọ́, oúnjẹ àmọ́ ẹ̀bẹ̀ ń bẹ̀. Ẹni ó bá láyọ̀ ọkàn ni ó jìnnà sí pé àti irọ́ àti ti ń bẹ́ẹ̀ àti gbogbo ẹ̀, mo jù ú lẹ̀ fọlọ́run. Dákun Ọlọ́run, àbí Ọlọ́run.
Fún ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́ẹ̀kan sí, Ọlọ́run má tún ìlú Ògbómọ̀ṣọ́, má dà ìlú Ògbómọ̀ṣọ́ rú o. Ọ̀làlá ìlà gbogbo olódodo nínú ìlú Ògbómọ̀ṣọ́, Olúwa bá wa mú ẹsẹ̀ wọn dúró. Ẹ dákun, ẹ má bínú. Olúwa bá wa mú ẹsẹ̀ wọn dúró, Olúwa bá wa fẹsẹ̀ wọn rinlẹ̀. Gbogbo àwọn àfáà tí wọ́n jẹ́ àfáà òdodo nínú ìlú Ògbómọ̀ṣọ́, Olúwa bá wa mú wọn dúró, Olúwa bá wa mú wọn dúró, bá wa ṣàlékún dáadáa wọn. Ẹ má bínú bí kìíní ṣe dúdú, bí wẹ́dà ṣe rí ńlọ́fà. Hadha wa salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.